Àwọn ìràwọ̀ òṣèré wa tí wọ́n ṣeré àgbéléwò mọ́. Níbí báyìí ni a ti fẹ́ ṣe àfihàn àwọn ìràwọ̀ òṣèré wa lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n jẹ́ 20 níye tí wọ́n ṣeré àgbéléwò mọ́ àti ìdí tí oníkálukú wọn ò fi ṣeré àgbéléwò mọ́. Kí ó tó di pé àwọn ìràwọ̀ òṣèré yìí ò ṣeré àgbéléwò mọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni ó ti di ẹni gba ojúmọ̀, tí ó sì jẹ́ pé ìyàlẹ́nu ni ó jẹ́ fún àwọn tí ó jẹ́ olólùfẹ́ wọn bí àwọn ìràwọ̀ òṣèré yìí ò ṣe ṣeré àgbéléwò mọ́. Ẹ mọ́ bá wa ká lọ bí a ṣe ń ṣe àfihàn àwọn ìràwọ̀ òṣèré wa tí wọ́n ṣeré àgbéléwò mọ́. Ní alákọ̀ọ́kọ́ wa, ẹni tí a mú wá fún wa ní Kẹ́hìndé Sàlámì. Ìràwọ̀ òṣèré wa Kẹ́hìndé Sàlámì ni ó jẹ́ ẹni gba ojúmọ̀ tí ó kópa nínú àwọn eré àgbéléwò wọ̀nyí: Ayé Jóbèlè ní ọdún 2004, Àtẹ́lẹwọ́ Ẹ̀dá ní ọdún 2008. Lẹ́yìn ìgbà tí ìràwọ̀ òṣèré wa di ẹni gba ojúmọ̀ tí wọ́n ṣe ìgbéyàwó tí wọ́n sì bí àwọn ọmọ wọn ni wọ́n sún sẹ́yìn nídìí eré iṣẹ́ tíátà láti fi ṣètọ́jú mọ̀lẹ́bí wọn. Ẹni ẹ̀kejì tí a mú wá fún wa ní Bùkọ́lá Adéẹ̀yọ̀. Látìgbà tí ìràwọ̀ òṣèré wa Bùkọ́lá Adéẹ̀yọ̀ náà ti tẹ̀kọ̀ létí lọ sí ìlú òyìnbó pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ ní àti rí kí wọ́n kópa nínú eré àgbéléwò mọ́. Kò pẹ́ kò pẹ́ ní a rí tí ìràwọ̀ òṣèré wa ṣí ilé ìtajà àmàlà níbi tí wọ́n ti ń ta oúnjẹ fún àwọn olólùfẹ́ wọn. Ní ẹlẹ́kẹta wa, a ní Bísí Ìbídàpọ̀ Òbí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tún mọ̀ sí Bísí ọmọ lògbàlògbà. Ìràwọ̀ òṣèré wa Bísí Ìbídàpọ̀ Òbí, àwọn náà ò ṣe eré àgbéléwò mọ́. Iṣẹ́ aṣọ títà wọn ni wọ́n mójútó báyìí. Ní ẹlẹ́kẹrin wa, a ní Adékẹ́mi Taofeek. Ìràwọ̀ òṣèré wa Adékẹ́mi Taofeek, látìgbà tí àwọn náà ti ṣe ìgbéyàwó tí wọ́n ti tẹkọ̀ létí lọ sí ìlú òyìnbó ní a ti rí wọn kí wọ́n kópa nínú eré àgbéléwò mọ́ o. Ẹni tó kàn tí a mú wá fún wa ní ẹlẹ́karùn-ún ni Táwà Ajíṣefínní. Ìràwọ̀ òṣèré wa Táwà Ajíṣefínní, ẹ̀yìn ìgbà tí àwọn náà ṣe ìgbéyàwó ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì tẹkọ̀ létí lọ sí ìlú òyìnbó pẹ̀lú ọkọ wọn ní a ti rí àwọn náà nínú eré àgbéléwò wa mọ́ o. Ní nọ́mbà 6 wa, a ní ìràwọ̀ òṣèré wa Kẹ́mi Àfọlábí. Gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Kẹ́mi Àfọlábí náà kópa nínú eré àgbéléwò mọ́. Látìgbà tí wọ́n ti jáde sọ̀rọ̀ pé ó rẹ àwọn ní ọdún 2022 tí ara wọn sì ti yá dáadáa báyìí, ṣùgbọ́n wọn ò kópa nínú eré àgbéléwò wa mọ́. Ní nọ́mbà 7 wa, a ní Bùkúnmi Olúwaṣínà. Ìràwọ̀ òṣèré wa Bùkúnmi Olúwaṣínà, lẹ́yìn ìgbà tí òun náà ṣe ìgbéyàwó tí ó sì ti bí ọmọ obìnrin àti ọkùnrin ni ó ti tẹkọ̀ létí lọ sí ìlú òyìnbó pẹ̀lú ọkọ rẹ̀. Àtìgbà náà ni a ti rí kí ìràwọ̀ òṣèré wa Bùkúnmi Olúwaṣínà náà kópa nínú eré àgbéléwò wa mọ́. Ẹni tó kàn tí a mú wá fún wa ní nọ́mbà 8 ni Táyọ̀ Ṣọ́bọ́lá tí gbogbo wa tún mọ̀ sí Táyọ̀ Ṣógàgà. Ìràwọ̀ òṣèré wa yìí ò fi bẹ́ẹ̀ taratara kópa nínú eré àgbéléwò wa mọ́, tó jẹ́ pé iṣẹ́ aṣọ títà wọn ni wọ́n mójútó báyìí. Ẹni tó kàn tí a mú wá fún wa ní nọ́mbà 9 wa ni Adékọ́lá Tìjání tí gbogbo wa tún mọ̀ sí Kamilu Kompo. Ìràwọ̀ òṣèré wa Kamilu Kompo náà kópa nínú eré àgbéléwò wa mọ́ látìgbà tí wọ́n ti tẹkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Canada pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn. Ẹni tó kàn tí a tún mú wá fún wa ní Túndé Owókòníran tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí Tìlápíà. Ìràwọ̀ òṣèré wa yìí náà kàn kópa nínú eré àgbéléwò mọ́ látìgbà tí wọ́n ti tẹkọ̀ létí lọ sí ìlú òyìnbó pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn. Lẹ́yìn náà ni a ní Súnkànmí Ọmọbọ́láńlé. Ìràwọ̀ òṣèré wa yìí náà ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Látìgbà tí àwọn náà ti tẹkọ̀ létí lọ sí ìlú òyìnbó pẹ̀lú ìyàwó wọn ní àwọn náà ò ti ṣeré àgbéléwò mọ́. Ẹni tó kàn tí a mú wá fún wa ní Yomi Gold. Ìràwọ̀ òṣèré wa Yomi Gold, àwọn náà ò ṣeré àgbéléwò mọ́ látìgbà tí wọ́n ti jápa lọ sí ìlú Amẹ́ríkà. Iṣẹ́ ẹran títà wọn ni wọ́n mójútó ní ìlú Amẹ́ríkà báyìí. Ẹni tó kàn tí a mú wá fún wa ní nọ́mbà 13 wa ní Táyọ̀ Adélẹ́yẹ. Ìràwọ̀ òṣèré wa Táyọ̀ Adélẹ́yẹ, àwọn náà ò kópa nínú eré àgbéléwò mọ́ lẹ́yìn ìgbà tí wọ́n jápa lọ sí ìlú òyìnbó. Ẹni tó kàn tí a mú wá fún wa ní nọ́mbà 14 wa ní Lọ́lá Margaret. Ìràwọ̀ òṣèré wa Lọ́lá Margaret, àwọn náà ò kópa nínú eré àgbéléwò mọ́ látìgbà tí wọ́n ti tẹkọ̀ létí lọ sí ìlú òyìnbó. Ní nọ́mbà 15 wa, ìràwọ̀ òṣèré wa Táyọ̀ Adéníyì ní ẹni tó kàn tí a mú wá fún wa. Orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn wà tí wọ́n sì gbájúmọ́ iṣẹ́ tí wọ́n ń ṣe, tí iṣẹ́ wọn ò sì fààyè lẹ̀ fún kán máa lọ sí location láti ṣeré àgbéléwò. Ẹni tó kàn tí a mú wá fún wa ní nọ́mbà 16 wa ní Doris Simon. Ìràwọ̀ òṣèré wa náà ti jápa lọ sí ìlú òyìnbó tí ó sì jẹ́ pé iṣẹ́ hairdresser ni wọ́n ń ṣe níbẹ̀. Látìgbà náà ni a ti rí àwọn náà kí wọ́n kópa nínú eré àgbéléwò wa mọ́. Ẹni tó kàn tí a mú wá fún wa ní àgbà òṣèré Razak Ajao.
Ẹni tí ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn mọ̀ sí Àrà Ọ̀sán, àgbà òṣèré wa Razak Àjàó, àwọn náà ò kópa nínú eré àgbéléwò wa mọ́ látìgbà tí wọ́n ti jápa lọ sí ìlú òyìnbó tí wọ́n sì ti lọ di nọ́ọ̀sì níbẹ̀. Ẹni tó kàn tí a mú wá fún wa ní nọ́mbà 18 wa ní Fúnṣọ́ Adéolú. Ìràwọ̀ òṣèré wa Fúnṣọ́ Adéolú, àwọn náà ò kópa nínú eré àgbéléwò wa mọ́ ò lẹ́yìn ìgbà tí wọ́n jápa lọ sí ìlú òyìnbó pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn. Ẹni tó kàn tí a mú wá fún wa ní nọ́mbà 19 wa ní Arírìmákọ̀ tí orúkọ wọn gangan jẹ́ Alex Onílégbálẹ̀. Ìràwọ̀ òṣèré wa yìí náà kópa nínú eré àgbéléwò mọ́, iṣẹ́ tí wọ́n ṣe ni wọ́n gbájúmọ́. Lẹ́yìn náà ni a ní Sọjí Táíwò Òṣè Ọmọ Bánkẹ́. Látìgbà tí ìràwọ̀ òṣèré wa Sọjí Táíwò náà ti jápa lọ sí ìlú òyìnbó pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ ní àti kí ó kópa nínú eré àgbéléwò kankan mọ́. Wọ̀nyí ni àwọn ìràwọ̀ òṣèré tí a mú wá fún wa. Tí a bá rí ìràwọ̀ òṣèré kan tàbí méjì tí ẹ̀yin náà mọ̀ pé wọn ò kópa kankan mọ́ nínú eré àgbéléwò wa, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section.